Pọ̀ sí ló dé láti school. Ló bá bi mí léèrè pé daddy òun ńkọ́. Mo ní ṣó lálàá ni. Mi ò mọ tí màá sọ fún un.
A sọ pé bàbá ẹ ti kú.
Ọ̀ gbọ́njú láàárín èmi àti ẹ, a mọ̀ pé daddy ẹ ò tí ì kú. Jẹ́ amójú ajé kò ní sọ. Tó bá dijọ́ iwájú, tó bá lọ yọ àdá sí wa, tí bàbá ẹ̀ dẹ̀ ṣì wà láàyè. Jẹ́ amójú ajé kò ní sọ. Jẹ́ á sọ fún un.
Mo ní kí n sọ fún pé bàbá ẹ ti kú. Ṣé nǹkan mi wà náà? Ṣé ilẹ̀ bí màbí mi mo bí? Ẹ sọ fún pé bàbá ẹ ti kú.
A mọ̀ pé bàbá ẹ̀ ò tí ì kú. A mọ̀ pé bàbá ẹ̀ ò tí ì kú. Èmi á sọ fún ọ. Èmi á sọ fún ọ.
No trust. Ẹ tó bẹ́ẹ̀.
Kí ni kí n wá ṣe nígbà tó bá
Ẹ sọ pé bàbá ẹ ti kú.
Gbọ́njú. Èmi máa ní. Ẹ jọ̀ọ́.
Bàbá ẹ ti kú.
Ah, màrókò. Bàbá ẹ̀ ti kú kẹ̀. Kí ni kí n sọ fún ọmọ yìí báyìí ọdún?
Pẹ̀lẹ́, bóyá sọ, ibi wà òkè fún àti bọ́lẹ̀.
Ó wà òkè. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gan fún gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ti ṣe fún mi over the years. Mo mọ̀ pé mi ò lè ever repay yín.
No, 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 gbọ́njú, má worry. Orí tí n bá ṣe fún ẹ léni, Ọlọ́run á san mí lẹ́san rẹ̀ bí mi. Má worry.
Ó wá ní àwọn kan tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín.
Kí ni ẹ?
Ṣé mo lè ní owó díẹ̀?
Owó? Actually, kò sí owó kankan lọ́wọ́ mi right now. But not to worry, màá anywhere tí a bá ti lè rí ATM, màá gba owó fún ẹ ńbẹ̀. Màá dẹ̀ padà drop ẹ síbí.
Ẹ ṣé gan.
Ṣé wà okay?
Bẹ́ẹ̀, ẹ ṣé.
It's all right.
I need my money. No, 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 no. I just want my money.
I drop off sórí mọ́tò. Step back. Keep going. Step back. This is 4th Street Police Station. Can I help you? What's your name, sir? Yes.
Sir, ẹ wò, mi ò wá interested. Ẹ̀yin náà ẹ mọ̀ pé ìjọba tó wà lórílẹ̀‐èdè wa kò fààyè gba sexual harassment. Ẹ wò, ẹ̀yin náà ṣàgbọ́n nǹkan tí president wa sọ ń sìn.
Ìjọba fàyè gba sexual harassment. Kí ló ń ṣe àní ògbé súnmọ́ wa? Ṣé kò fẹ́ lọ sọ fún ìjọba pé mò ń harass ẹ sexually ni? A ní kó gbé súnmọ́ wa ká kó ẹ bọ́n ṣe ń ṣe. Àwọn àdẹ̀wò orí yín sìn àwọn ọmọ oníṣòkòtò péńpé yẹn lè máa máa tẹ̀lé káàkiri. Well, this one. Hello?
Orúkọ mi ni Gbọ́njú Sálọ.
Gbọ́njú Salako. No, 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 no.
Èmi ni ẹ ṣe case fún 20 years ago. Tó sọ pé ó pa boyfriend ẹ̀. Ẹni IPO in charge.
Oh, I remember now. How can I help you?
I just wanted to inform you that I'm out of prison now. I've served my time. I've been released. Ṣé wàá rántí professor yẹn? Professor Fẹ́mi Mákindé. Ilé wọn ni mo lọ báyìí. I would appreciate it if bàbá mi bẹ́ ṣọ́.
Listen, you just finished a jail term. You want to go and commit another offense. Do you want to go back? Listen, hold on. You can't do that. Okay, where are you? Let me see you. Let's get to talk. Hello? Switched off. You know what? Go and get me Gbọ́njú Salako's file. Ọmọ University of Ibadan ni, ó commit murder about 10 years ago. Wọ́n fi sẹ́wọ̀n, ṣẹ̀ṣẹ̀ jáde ni. So mo ní detail. Then Professor Fẹ́mi Mákindé, mo fẹ́ get address of her, phone number, everything right away. Then bá mi sọ fún Tade kó kó gbogbo team ẹ̀ jọ at ammunition. We are ready to work now.
Okay, yes, sir. Wọ́n ti o ti láìpẹ́ obìnrin jù. Ọ̀gá ẹ̀ má ṣe ń disturb mi. Ṣé o jẹ́rìí pé ó yẹ ká sọ fún sí?
Billy, I think we need to discuss this later.
Okay, mo ti sọ fún you have to tell him now. Now.
Check.
Talk.
Eh.
Professor Olafenwa Joshua Makinde.
Why are you here? And what do you want?
Is that how to say hello to an ex-girlfriend? Mo wà nínú neighborhood, mo wá wò pé ó máa very wrong of me not to stop by and say hello to my ex-boyfriend, ex-professor, ex-accuser.
Gbọ́njú, are you okay? Torí bí mo ṣe ń wò ẹ́ yìí, you are not in your right senses. Yes. Kó má jẹ́ wípé prison experience ó ti affect brain ẹ, ó ti damage brain ẹ. Ẹ ló wàá mọ nǹkan tó ń sọ mọ́. Listen, I want you out of my house. Mo fún ẹ ní just one minute. Bí bẹ́ẹ̀ kọ́, I will call in the police and wọ́n á dá ẹ padà sí prison and you stay there forever.
Ah, ẹ má Here shortly.
Hello?
Ṣé tí ẹ di ni àbò stupid? Mo ní mo ti pẹ́ ọlọ́pàá pé wọ́n ní pẹ́ dé.
Look, you can't just barge into this place and begin to insult people. Who the hell? No, Mom, let me talk to her. Who are you?
Sit down. On the floor. Oh, yeah, yeah. Ilẹ̀ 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 jókòó. Please, please. One moment.
Gbọ́njú. Gbọ́njú, please. What exactly do you want from me, please?
I want a confession. Justice. Restitution. I really like the sound of that. Confession, justice, restitution. Oh yeah. I record síbẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. The real story. Your name and what happened.
Gbọ́njú, I can't remember anything. It's been a long time. Mi ò rántí nǹkankan. Mi ò rántí nǹkankan, Gbọ́njú. Eh? Look, Gbọ́njú, listen. I am ready to pay you. So just tell me what you want, please.
Yes, I want payment, but not in any currency. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ọpọlọ fún ọpọlọ.
Don't do this, Gbọ́njú. Sórí ojú fún ojú, we leave every one of us blind.
I'm blind already, deaf, even crippled. And I want the same for any offender. I don't want anything from you.
Gbọ́njú, please.
Your name and your confession nípa tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
Mi ò rántí nǹkankan mọ́ ni. Please, please, Gbọ́njú. Jọ̀ọ́.
You cannot remember. You can't remember how you wrecked my life. You can't remember how you left me incarcerated for 10 years. How you cut short my dreams, my ambitions. You cannot remember how you made me kill Bode Johnson. Only God knows what that boy would have been by now. Maybe the governor. Maybe he would have changed the face of polity. You can't remember. Let me refresh your memory. Do you remember now, or do you want me to refresh your memory?
No, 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 no. Now I remember. Ah.
I am a lucky girl. Èmi Gbọ́njúbọ́lá ọmọ Sàlàkọ́. Ah, mo dúpẹ́ ibi tí orí dá mi sí. Mo rí ilé ire yà sí. Mo rí òbí rere tó ṣe àtọ́kùn mi wá sílé ayé. Ọlọ́run kẹ́ mi. Ó fi ọgbọ́n kún ìkẹ́ tí mo jogún láti ọ̀dọ̀ àwọn òbí mi. Ó fi ọpọlọ pípé jíǹkí mi. I made my WAEC at once, passed JAMB without stress, always leading in classes since primary one till today. Ní àkótán, ó fún mi ní ìfẹ́ olóyin láti ọ̀dọ̀ Bode Johnson. Nǹkan mẹ́ta ló kù tí mò ń tọrọ lọ́wọ́ Elédùmarè. Ìkíní, iṣẹ́ rere láti wúlò láwùjọ.
Ìkejì, ìdílé rere pẹ̀lú àwọn ọmọ alálùbáríkà fún Bọ̀dé. Ìkẹta, ẹ̀mí gígùn àti àlàáfíà fún gbogbo wa láti gbádùn ìbùkún àti oore àjẹjẹtán tí Ọlọ́run ṣe fún mi.
Oh my God. Happy New Year, sir.
Same to you, my dear. Yeah. How are you? And compliments. Eh? Àwọn parents mi kọ́.
Mo wá rí yín fọ́rọ̀ kan ní, sir. I got D in Dr. Kayode's class. 43%. And I'm sure that's not my grade.
Yes, I want to agree with you that can't be your grade. Ah, èló ní nínú course yẹn náà. But kí ló dé tó jọ́dọ̀ mi ló wá? Ó ṣe lọ explain fún Káyọ̀dé.
Mo mọ̀ pé èèyàn yín ni wọ́n. And moreover, ẹ̀yin ni HOD. Torí ẹ̀ ló jẹ́ kí n wá sọ fún yín.
Good. Ìwọ náà rí sọ owó mọ̀ pé mi ní HOD. Wo mọ́jú sórí ìwọ fúnra ara ẹ̀ ló ń ṣe iyán bí ọkà. Let me tell you, tó bá yẹ kó ti gbọ́rọ̀ sí mi lẹ́nu kó ti ṣe tèmi ní. Ta ló tó bẹ́ẹ̀ nú ọgbà yìí láti fìyà jẹ? Kò sí. Káyọ̀dé máa sọ̀rọ̀ Káyọ̀dé Káyọ̀dé lẹ́lẹ́mí kò tó bẹ́ẹ̀. But you see, bóyá ò ń doubt irú love tí mo ní sí ẹ, kì í ṣe wàsá rárá, my dear. Ah, mo love ẹ débi wípé ìyàwó lé mi mo lè lé dànù. In fact, màá lé dànù ní tó bá ti jẹ́ mi níhò, màá dẹ̀ fẹ́ wọ ní ṣùlọ́kà, màá fẹ́ ẹ bí ìyàwó. Yes, I will do that.
Sir, I've already told you several times. I can't do that.
Ẹ dàbí pé ojú ṣe ń tiẹ̀. I can understand. I can understand. Ṣáà ro dáadáa, ro dáadáa, ro gbogbo ẹ̀ dáadáa, ṣó yẹ. Meanwhile, n ta máa ṣe ni pé tó bá máa mọ nǹkan tá a máa ṣe lórí ẹ̀, ṣó yẹ. And again, kó tó lọ lé kó yọjú sí mi kí n fún ẹ ní nǹkan ọdún ẹ, ṣùgbọ́n. All right. Àwọn ọmọ wọ̀nyí, ẹni tó lórí òní fìlà. Nígbà tó jẹ́ pé àwọn ẹgbẹ́ wọ́n ń gbé súnmọ́ mi, wọ́n ń gbé súnmọ́ mi everyday ni. Àti wọ́n á ń tẹ̀bà tí wọ́n lọ́rùn ń ṣe bí.
Kí ló wá ṣe é bẹ́ẹ̀ yẹn? Ṣó fẹ́ parẹ́ ni? Wo, jẹ́ kí n sọ fún ẹ. Ó máa better kó tètè wá nǹkan ṣe sí kinní yìí o. Mi ò rí kankan tó bad nínú ẹ̀ náà.
Báwo ló yín sọ̀rọ̀ báyìí? Níbo ni kí n wá fi Bọ̀dé sí?
Níbo ni kò fi Bọ̀dé sí? Wọ́n ń béèrè lọ́wọ́ mi pé ibo ni kò fi Bọ̀dé sí. Wá gbọ́rọ̀ tó ń sọ. A ní kó pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ kó rọ́nà kọjá. Kí ni problem ẹ? I don't see anything wrong in this. Wo, bí èmi ṣe wà yìí, torí ẹ̀ ní mi ò ṣe ní permanent boyfriend o. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ. Yes, ó máa ní láti ṣe eléyìí ni. Ó máa fẹ́. Tí màá nìyẹn bá dẹnu kọ mí, mo máa fẹ́, máa ti lọ fẹ́ jù. Ẹ kí ló ń wò mí fún? Mo máa fẹ́. Kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Wọ́n sọ fẹ́ mi pé ò lè fẹ́. Gbé ọkùnrin sórí o, torí èmi ò mọ̀ kan tí problem ẹ jẹ́ tó ń gbé Bọ̀dé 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 all around. Nínú ẹ̀tẹ̀ tẹ̀ máa bí mi, báwo ló ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Jẹ́ kí n sọ fún ẹ, wàá fẹ́ o, ó máa fẹ́.
I can't do it. I love my boyfriend and I can't cheat on him. Not even with that dog called Fẹ́wà Mákindé. Ìwọ ò mọ̀ pé ṣàṣà ní tí ò tí bá sùn nínú gbogbo àwọn ọmọge inú campus yìí ni.
Ó funny. Ṣé ìwọ ló fẹ́ máa bá ṣe census oyè obìnrin tó ti bá sùn nínú ọgbà? Jọ̀ọ́ o, ọ̀rẹ́, kí ni titi ẹ̀ ń bẹ̀? No, sọ fún mi, kí ni problem ẹ? How on earth does that concern you? Ìwọ ni kò sọ fún mi pé ẹja ló wà nínú sardine.
Ọlábọ̀dé. How you?
What's up? Kí ló ṣe? Ṣe check your sense?
Mo ti check it.
Ẹ ká lọ. Let's go now. Kí ló wàá sọ?
Kí ni mo fẹ́ sọ? I was so confused and speechless.
Ẹ gbà mí. Kí ló ń jẹ́ confused and speechless? Why will you be confused? Má sọ fún mi pé same story tí ẹ̀yin obìnrin máa ń sọ wípé màmá àrò màmá àrò náà ló tún lọ sọ fún. You need to make your stand known ká mọ ibi tó belong sí. Báwo ló ṣe ní mọ̀ọ́kan tó yẹ fẹ́ sọ? Lecturer ask her out, ó wá ló mọ̀ọ́kan tó fẹ́ sọ. Okay, sọ fún bó ti gbàngbà yẹn.
You know he's the HOD and I need to be diplomatic.
Ẹ diplomacy ò ní dá. Why will you have to be diplomatic in this case? Somebody asks you out. Is either yes or no? There are no two ways to it. If you are not interested, you tell him you are not interested. If you are interested, you tell him, are you interested? Then tell him you are not interested.
Okay, màá lọ sọ fún pé mi ò kódà má tún ever bí mi ní request báyẹn mọ́.
You don't need to go to him. Tó bá rí, tó bá tún bẹ́ẹ̀ sọ ló máa sọ wípé mo ò ṣe. Tó bá tún lọ bá ṣe máa rò pé o ní interest ló ṣe wá bá òun.
Okay, mo ti gbọ́. Don't you trust me?
Mo trust ẹ, but mo trust your approach àti judgment ẹ on this issue. Ó lè affect relationship wa.
Ṣó tí wàá ń bínú nìyẹn?
Kí mo bẹ̀ jà ni, mo ò bínú now. Mo ò bínú.
Okay, má bínú.
Ẹni sùn. Kí ló lè tó yìí? Báwo lè ṣe ṣe báyìí? Ẹ tí ẹ jẹ́ kẹ́lòmíì ṣe kìíní. Báwo lè ṣe máa decide pé ẹ fẹ́ lọ fún HOD second term? Kò right now. In the first place, ẹ wà entitled sí láti bẹ̀rẹ̀ àjọmọ̀ yẹn.
Ah,
Bẹ́ẹ̀ ni, ó ti tó. I cannot be manipulated by you again. Ó ti tó, ó ti tó gẹ́gẹ́.
Ọlọ́gbẹ̀ni, I am still the head of this department. Hmm? Ìyẹn túmọ̀ sí wípé ìwọ̀fà lẹ́nu yọ̀yọ̀ lẹ́nu, ohun tó bá wun ẹ lẹ́nu ló lè máa fẹnu ẹ sọ. Listen, màá ṣe ẹlẹ́ẹ̀kejì tí kò dẹ̀ sí ohun tó máa ti ìdí ẹ̀ yọ. In fact, tó bá ṣe é ṣe, màá ṣe ẹlẹ́ẹ̀kẹta, màá sọ di oyè ìdílé wa. Ẹni tí inú bá wá ń bí o, ẹni tí inú bá ń bí o, ó lè lọ sọ́dọ̀ Elédùmarè kó lọ fẹjọ́ sùn.
Ah, ó ti yé mi sí, ó ṣe yé mi sí pé ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Because bí mo ṣe mú yín bí ọ̀rẹ́ bí ẹ̀gbọ́n ni, apart from bí a jọ wà ní department kan náà. Ẹ but ó ti wà clear sí pé ẹ fẹ́ gbọ́rọ̀. Ẹ agbára rẹ̀ ló ń gùn yín. Agbára ló ń gùn yín. But máa fẹ́ kẹ́ ẹ rántí ìtàn Nebukadnessari, Herod àti Pharaoh nínú Bíbélì àti bọ́n ṣe gbẹ̀yìn ìgbẹ̀yìn wọn. Aláàfin yín lórí oyè, ẹ ṣàgídí. Ẹ wà lórí oyè ẹ̀gbá ìyá ní kẹ́lómi wọlé ẹ kọ̀. Kò right now. Kò right.
Honestly, mi ìfẹ́ rántí course tó ṣe mọ́, bóyá history ni àbí nǹkan míì. Ohun tó bá ẹ ló ń fẹnu sọ. Wo, jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Sórí àwọn ọmọ tí mo fún ẹ ní orúkọ wọn yẹn, wọn ò gbọ́dọ̀ pass course ẹ o. Wọn ò gbọ́dọ̀. Èmi á jẹ́ kán kọ́kọ́ ṣe extra year. Yes, àfi tí wọ́n bá ṣe tèmi.
Ah, no, ìyẹn ò lè possible. Ah, yes, ìyẹn ò lè possible. Because mi ò lè jẹ́ kí ẹlẹ́dàá àwọn ọmọ ọlọ́mọ kó lọ kọ́ máa ṣépè fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé láwọn tí mo tiẹ̀ fún dí last time tẹ instruct mi pé kì í ṣí fún wọn ní dí yẹn, mo tún ti lọ upgrade wọn padà sí level tó yẹ kán wà. Because it's enough. Mi ò ṣe náà yẹn and there's nothing, ṣé gbọ́, nothing you can do about it. Bẹ́ẹ̀ ni mo sọ.
Nothing me can do about it. Ha! Káyọ̀dé, ó dẹ̀ mọ̀ mi o, you know me. Eh? Ó dẹ̀ tún mọ̀ fúnra ẹ wípé ẹ̀mí ẹ ò gbé nǹkan tó ń ta sí. Tissue paper lásán ni ẹ. Tómi bá ti kàn ẹ́ báyìí, wàá rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀, wàá máa wá já bútúbútúbútú. Láàárín ìṣẹ́jú kan péré, wàá yòrò dànù, wàá parẹ́ máyé lára. Yes.
Ẹ o, ẹni tọ́lọ́hun ò lè mú kò tí ì dára rárá rárá.
Nǹkan tẹ́mi mọ̀ ni pé láàárín ọjọ́ kan sọ́jọ́ 2, nǹkan mi lè ṣẹlẹ̀ sí yín.
Okay.
A day to your doom.
Okay.
Just a day to your doom.
Ó ṣe. Èmi ni mo ní mọ́tò ilé. Ká ọwọ́ ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Okay.
Up. Up.
Alákòóbá ni ẹ o. Èmi ò lè ṣe gbogbo orúkọ tó ń ṣe yẹn o.
O lè ṣe irú nǹkan tèmi ń ṣe. Kí ni problem ẹ ná? Ṣoré mi tó ń wò tí mo wà wájú ẹ̀ yìí, tí bá rí bọ̀bọ̀ tó fine, tó fresh, tó tún wá clean, tó bá kọjá níwájú mi sì gbàgbé ẹ̀, mo máa hàn ni. Ó wà ń bẹ̀, ó sọ fún mi pé kíní, máa sáré hàn straight up. Mo ti gbé nìyẹn. Ó sọ fún mi pé kíní, máa bẹ́ mọ́.
Eh? Èmi ò lè ṣe o, mi tẹ̀lé farawé ẹ. Ah! Ọlábọ̀dé mi, ọrùn ló máa pọ̀ orí, orí ló máa pọ̀ ọrùn.
Ṣé wọ́n lè tó sọ nísìnyí gangan? Kórí pa ọrùn, ọrùn àbí whatever tó bá ti pè. Orí pa ọrùn, ọrùn pa orí, ìyẹn gangan lèmi ò wá fẹ́. Kórí orí ṣe máa pa ọrùn tèmi. Jọ tó rọrùn, ọrùn ṣe rọrùn tèmi torí ó wà extremely precious to me. Kọkùnrin kan máa wà jẹ mí ní ayé. Mo wà báyìí, mo fẹ́ jẹ ayé ti tèmi ní mi ráyé òṣì.
Ah! Mi ò lè farawé ẹ. Ó ṣàrọ̀ra Fèmi àti Ọlábọ̀dé mi lẹ̀. Ó tẹ́ mi lọ́rùn báyẹn. I love him like wholeheartedly. Mi ò lè ṣe o.
I love him like wholeheartedly. Pẹ̀lẹ́, Madam Love.
Ó ṣe. Sir, I don't want to be your course rep. It's going to affect my studies.
Come on, Poju. I know your capability before assigning you my course rep. Hmm? You always score the highest grade in my course. And see now. Hmm? I said I want the class's assignment by 3:30. Here you are with the assignments at exactly 3:20. That shows you are more than capable.
Sir, where do you want me to drop this?
Right there. As a matter of fact, I have a meeting with the dean of the faculty, right now. And I want you to sit right here and mark the test I conducted for your class yesterday.
To mark my class test?
Of course.
Okay.
You can lock the door and bring back my key tomorrow. I have an extra keys and with the, I mean, they are with the car keys at home. So, okay?
Yeah, I just come quick move for my diary. So I you know, say make I go copy am down. You fit imagine that kind thing. You go understand wetin dey happen.
Cafeteria.
Mi rò pé ó enjoy oúnjẹ yẹn ṣá.
Yes, come in. Mánì yẹn kọ́ ni kí n bá wọn kó manuscript class wa sọ́fíìsì wa. Mo ẹ̀ ṣe débẹ̀ náà ní kí n máa bá wọn mark ẹ̀. Mo dẹ̀ yẹ fẹ́ bẹ̀rẹ̀ náà ló wọlé. Mo má bínú.
Èmi wá ní bínú. Báwo ló ṣe máa bá mi sọ̀rọ̀? Ṣé ìwọ ní ìdí mi láti wọ bẹ́ẹ̀? And as a matter of fact, I'm not even angry. Mo kàn wá disappointed wípé o lè parọ́ fún mi. That's the first step in cheating, telling lies. I'm so disappointed in you.
Má bínú. Jọ̀ọ́, Ọlábọ̀dé. Mo ń wo pé torí pé o ti sọ fún mi kí n má máa lọ bẹ̀ mọ́. Torí ẹ̀ náà mo yẹn sọ báyẹn sí mi. Má bínú. Ọlábọ̀dé jọ̀ọ́.
Ó dẹ̀ jọ̀ọ́ má bínú. Ọlábọ̀dé mi. Ọlábọ̀dé.
You are hurting me now. Kí ló fẹ́?
Má bínú sí mi jọ̀ọ́.
Okay, mo ti gbọ́.
Mi ò ní ṣe irú ẹ̀ mọ́.
Listen, Mojo. I trust you. And I know you don't do anything with the man. But this man is cunning. He's just manipulating you. You have to be very careful. Sure, right. Don't lie to me again. Next time you tell me lies, you won't like what I will do.
Mo ti gbọ́. Wọ́n tiẹ̀ ní kí n mú kí ọ́fíìsì wọn wá lọ́la. Tó o bá mind, ṣó máa tẹ̀lé mi lọ? 'Cause I'm even scared.
Don't worry. Go and return his key. I don't want to follow you to him.
Okay.
Dá ọkọ rẹ̀ padà.
Okay.
Go.
Sure.
Yes, I máa fẹ́ kó tètè lọ plan project. Mo ti decide pé èmi ni màá supervise project ẹ. Pick like five topics and I can take one of it.
Okay, sir.
Yeah. How are you? So, okay. You have to do that as soon as possible. Ṣùgbọ́n pé semester ti ń run to an end. Then again, I sincerely want to apologize for your grade last semester. Ó ní nǹkan tó ṣẹlẹ̀. There was a mistake on my part, so I had to rectify and say, ṣe I had to move it sí ibi tí ó kó wà. So you get? So give or take, if your project is well done, so that they come up with very good grades, I'm sure we will ṣetán with the first class.
Really?
Yes. It's all right, it's all right.
Sorry, sir. I need section now. I'll see you after class.
All right. Okay then.
Mọ́jú. Ó lè dúró ṣe tó wọ́n bá sọ̀rọ̀. Kí ló ṣe ẹ̀ náà? Mo dẹ̀ ń pè ó dẹ̀ dáhùn. Wá 40 marks tó lose ọmọ ìyá ta ni? No, dá mi lóhùn náà, ọmọ ìyá ta ni 40 marks? Ó dàbọ̀ ti wù ẹ́ láti ní carry over àbí?
Ó má jẹ́.
Okay, extra year ló mú ẹ̀ kó ní ní school. Jẹ́ kí n sọ fún ẹ, tó bá ti padà débẹ̀, tètè yá lọ bẹ̀ ẹ́. Kí ni mo sọ? Tètè bẹ́ẹ̀ o, kò fi ọwọ́ rẹ kò fi tún wà rẹ̀ ṣe. Nǹkan tó ní kò ṣe tó bá fi máa parẹ́ ẹni, ó lè parẹ́ ẹ̀ náà. Nǹkan tí èmi máa sọ fún ẹ ni mo sọ fún ẹ, tó bá débẹ̀ ó yá wá bó ṣe máa bẹ̀.
Jẹ́ tètè lọ bá wọn.
Ẹnu ẹ ló wà yẹn o. Ṣáà ṣe nǹkan tó yẹ kó ṣe. Mo ti sọ fún tèmi fún ẹ.
Sit down. Not only that, I can make you not to graduate with the first class tó ń gún ẹ gàràgàrà. I can also make you to have extra year. Yes, tí o lè sí nǹkan tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ló ṣe ẹ́ náà tó ń disturb ara ẹ? Ẹnì kankan kọ́ ló ń disturb ẹ o. Ìwọ fúnra ara ẹ ló ń disturb ara ẹ. Okay. All right. Stop crying. You are my girl. I love you so much. Kí ló wà ń bẹ ìwọ ní kọ́kọ́ lọ́mọbìnrin tó wà ní ọgbà yìí náà. But mo nífẹ̀ẹ́ ni. You just say yes. Kò ohun tí mo lè dánwò. Mi mind o. Tó bá ti dá mi ní ohùn pé yes, I will divorce my wife and marry you. Ó tọ́ ni. Just say yes and that's all.
Yes, I've agreed.
Ó ti agree. That's my girl. That's my girl. Ah, very good. Lọ fúnra ẹ lọ́kàn balẹ̀, kò sí wàhálà kankan, ṣùgbọ́n ṣùwárí test yẹn gangan máa cancel ẹ̀. Máa cancel ẹ̀ ni. Ọ̀rọ̀ Yorùbá la máa múlò nsìn sínsìn sínsìn. Wọ́n ní ohun tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Kò yẹ jẹ́ ká yẹra wa wò. Yorùbá bọ̀ wọ́n ní bí iṣẹ́ ò bá pẹ́ ni, ẹnì kankan ò pẹ́ṣẹ́. Pàkẹ́ ni mo ní bí. Mo lè lo méjì pọ̀ torí màá make sure pé nǹkan burúkú kankan, unexpected kankan kò ṣẹlẹ̀. Màá dá gbogbo ẹ̀ bó ń sìn. Ṣé o ti yẹ ń sìn? So you'll be fine. I'll take care of you.
Sir, the point is, I don't believe in condoms. I believe in conduct. Condom condones sin, and a good conduct condemns sin. I'm still a virgin, and I've decided to wait till my wedding night. I can't do it, and I'd rather face the consequences.
And you will face the consequences. Ọ̀rọ̀ tèmi kọ́ ni tó ń bá mi sọ yẹn. Gbọ́njú, ọmọ Sàlàkọ́, mo pa láṣẹ fún ẹ, ó yá dìde. Stand up! Dìde tó! Kò bọ́ pátá ẹ̀. Bọ́ pátá ẹ̀. Yí báyìí, yí báyìí. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Shoot out, shoot out, shoot out. Kí ló ń ṣe ẹ́? Gbogbo nǹkan rẹ̀ ń sọ bí bàbàrà. Mo ti ṣẹ́jú méjì. Bẹ̀rẹ̀ dáadáa ní so that ká lè rí easy passage.
Mo gbé. Ṣorí nǹkan tí bọ̀bọ̀ ṣe ń sìn. Ah, ìwọ ló dẹ̀ gbọ́ sí mi lẹ́nu o. I've told you, mo ní kó jẹ́ ká waste bọ̀bọ̀ ìdánù. Look at what he has done.
I know what to do. I think I would like to do it myself. Just give me the gun. God, he deserves to die.
Yeah.
And don't count this to me as a sin.
Just take it easy. Má bàa ro ẹni ẹjọ́ kankan. Just shoot him and get out.
Why did you stop?
What happened?
No, kí ló dé tẹ́ stop?
But tell me something. Did you just break into my office? Ibo ló ti rí key?
Ó ti pẹ́ tí òjò ẹ̀sín ẹ̀ ti ṣú. Àtọmọdé àtàgbàlagbà àti ọkùnrin àtobìnrin wọ́n ń retí ọjọ́ tí òjò yẹn máa rọ̀ láti lọ. I have a good news for you. Òjò ẹ̀sín yẹn ni ló máa rọ̀, ṣùgbọ́n kò ní ṣojú ẹ̀. I will save you the stress and ridicule.
Bọ́dé jọ̀ọ́, Bọ́dé
Mo gbé internet.
You are very stupid. Gbọ́jú ṣùgbọ́n ẹni tí wọ́n pè ní olólùfẹ́, ó lóun máa fi wá ṣẹlẹ́yà, ó lóun máa gbé ọ̀rọ̀ tèmi ẹ̀ tiẹ̀, òun máa download ẹ̀. Ó ní òun máa gbé eré tèmi àti ẹ̀ ń ṣe tá à ń gbádùn ara wa níbi tá a ti ń ṣe yà yọ̀ yìí, ó lóun máa gbé sí ẹ̀ ẹ̀ òun máa download ẹ̀, òun máa gbé sórí íńtánẹ́ẹ̀tì, òun máa tún gbé sí Facebook, òun á fi wá ṣẹlẹ́yà láàrin ayé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bọ̀dé, kò lè rí bẹ́ẹ̀. Wò mí kó tún mi wò, ó kéré púpọ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀? Ó yá, àṣẹ mo pa fún ẹ. Mú ìbọn ọwọ́ ẹ yẹn kó jù sílẹ̀. Ju ìbọn ọwọ́ ẹ yẹn sílẹ̀.
Kí n ju ìbọn ọwọ́ mi sílẹ̀.
Àṣẹ ni mo pa. Fi ẹsẹ̀ ọ̀tún ẹ yẹn gbá ìbọn yẹn sọ́dọ̀ mi. Fi ẹsẹ̀ ọ̀tún ẹ gbá ìbọn sọ́dọ̀ mi. Very good. Ìrẹ́dà, o mọ bọ́ọ̀lù mú. Pick that gun. Pick that gun. Good. Bọ̀dé, mo fẹ́ kó mọ̀ wípé òjò ẹ̀sìn tiẹ̀ fúnra ẹ̀ òun ló ṣú tó dẹ̀ ti rẹ́dì láti rọ̀ báyìí. Mo fẹ́ kó wo òkè kó wọlẹ̀ dáadáa. Èmi gan ló ráyè mọ́. Ẹṣin ó kò tiẹ̀ lórí eré, eku kò tiẹ̀ lójú òpó, aláyànbẹ́rẹ́ ó kò tiẹ̀ lẹ́bàá ọ̀nà, ọmọ ńlẹ́ wa kò tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Wo òkè kó wọlé, èmi ló ráyè mọ́ o. Mo sọ̀rọ̀ fáwọn tó bí ẹ. Ìwọ́dà. Shoot him. Shoot him! I remember everything. Yes. I am ready to confess. I'm ready for justice. I'm ready to restitute. I am ready to tell the whole world that I actually charm and raped you. That I charm you to kill Bode Johnson, yes. And that I sleep with almost all my female students. And also charm any one of them that is pregnant.
Dad!
Yes, yes. Ah, please. I always sleep with almost all my female students and then charm any one of them that is pregnant to abort the baby. Jojo, Jojo, please, please, Jojo.
I was a virgin. You defiled me. You raped me. You made me cut short a life so full of dreams. Tí adájọ́ ayé bá dájọ́ tán, ọba òkè á fọwọ́ lẹ́rọ́, á máa wo ìgbẹ̀yìn ọ̀rọ̀. Ìdájọ́ tèmi ni, I have two options for you. You choose one. Oògùn tó lò tó fi jẹ́ kí n pa Bọ̀dé Johnson, mo fẹ́ kó lò fún mi sí kí n fi pa Ọlámipọ̀sí Daniel. Enough! That's option one. Option two, lo oògùn yẹn fún Ọlámipọ̀sí Daniel kó fi bá yẹ sùn tipátipá.
Mom!
Mi ò lo oògùn kankan mọ́. I am now a pastor. My wife can testify, please. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, wo, ṣàánú mi. Gbogbo condition tó ń gbé mi, ó ti heavy jù.
Àǹtí Gbọ́njú, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Mo fi ẹlẹ́dàá yín bẹ̀ yín. Ẹ má jẹ́ n ṣẹ̀sín. Ẹgbẹ́ ni dákẹ́! Àánú lẹ̀ ń fẹnu yín pè bẹ́yìn. Okay. I will be merciful. Màá ṣàánú gbogbo yín. Ṣé gbọ́? Now, Professor, to your family, your last wishes or prayers.
Ah. Abíọ́lá Ọmọdọ́lápọ̀, ó mọ̀ pé mo ti ṣẹ̀ sí ẹ gan. I cheated on you. I lied. I make you go through hell alive. Ẹ mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí ẹlẹ́dàá ẹ àtẹlẹ́dàá àwọn ọmọ wa, pàápàá Jùmọ̀lá, kí ló dé? Kí ló dé? Ta ló ló fẹ́ pa? Àwọn wo ló wá lọ pa yìí? Ẹ́ àwọn wo ló lọ? Ẹ má pa mí jọ, má pa mí jọ. Jọ. Jọ, please.
Professor ò fẹ́ kú. Ọmọ ti kú, ìyàwó ti kú, professor ló wò kú.
Mo ti gbọ́. I'm a person of my words. How can I kill you? You're the father of my child. Yes, when you raped me, I got pregnant. I had the baby in prison. He's 10 years old now.
Oh my God. Gbọ́njú, ó bímọ fún mi. You see, má pa mí gbà yẹn jọ. I'll take care of you. I'll take care of our baby. Please, jọ. Just don't hurt me, please. Torí tó lọ jọ. Kí ni màá tọ́jú yín gan?
And since you say you have given your life to Christ, I want you to use your story to tell people what has happened. So I won't kill you. Ṣé o rántí ìlérí tó ṣe? Sọ pé tí n bá fẹ́ ẹ, wà á divorce ìyàwó ẹ̀. Kò dé wá necessary mọ́ sí i. Ìyàwó ẹ̀ ti kú. Let the marriage commence. But first, record síbẹ̀ yẹn. Everything tó ní, will it to my son.
Kí ni orúkọ ọmọ ẹ? Má sọ yẹn, mo ṣáà mọ ọmọ mi. Ọlámipọ̀sí Daniel. Ẹ òun ni, òun ló máa jẹ́ beneficiary gbogbo nǹkan tí mo ní náà pátá. Bóyá máa wà ní will yẹn. Ọlámipọ̀sí Daniel, yes na. Àṣọ ṣàmọ̀ pé òun nìkan náà lọkùnrin, òun dẹ̀ làrólé. Ló máa jogún gbogbo nǹkan mi pátápátá. In fact, òun ló máa wá wà in charge àti tọ́jú ìyá ẹ̀ àbí any other person. Yes, bóyá jẹ́ nìyẹn. Ó ṣe dẹ̀. Yeah, okay, bye.
Èmi ni máa fẹ́ ọmọ yín yẹn o. Mo ní láti fẹ́ ọmọ yín. In as much mo ti mọ̀ pé handsome man ní. Orúkọ tẹ̀tẹ̀ pè yẹn lásán, mo ti mọ̀ pé ó máa jẹ́ handsome boy.
Inú mi kò sí rọ́nà yẹn. Ó kí ló ti rí bàbá ẹ̀ pàápàá sí. But ọmọ tó lóò fẹ́ fẹ́ yìí, ohun tó fi jù ú lọ ń ṣe kékeré.
Ẹ má tiẹ̀ dá lóhùn. Báwo ló yẹ mọ̀ nǹkan tí mò ń rò? Àbájẹ́ ni ẹ ní. Tọmọ tí mo jùlọ pé mi máa fẹ́.
Wàhálà ti tiẹ̀ nìyẹn o.
Ìwọ náà tó fẹ́ fẹ́ Ọlámipọ̀sí, ẹ má múra yín. Look at you. Ẹ wo bàbá Ọlámipọ̀sí. Gbogbo ẹwà tó ń kí Ọlámipọ̀sí. Ó tàpẹ̀ lára dáadé. Ẹ kọ́ ẹ jẹ́ pẹ́pẹ́ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, máa gbé yín mọ́ra dáadáa. Ẹ wo, ẹ bá gbé ogún, ẹ jẹ́ àjọ kọ́mọlùbọ̀. Mo wà lé fún gbogbo yín. Ẹ ò fẹ́ ìwé tó dàgbà wí ẹ. Gbàwí ẹ.
Káre, pẹ̀lẹ́, ṣé o rí pé ẹ̀gbẹ́ ẹ̀ ló bá àbí? Ǹlẹ́, ìyá ọkọ mi, tí ẹ gbọ́, orúkọ wo ló fẹ́ pe ọmọ ẹ̀? Orúkọ wo ló fẹ́ sọ?
Ọlámipọ̀sí Daniel.
Ọlámipọ̀sí.
Ọlámipọ̀sí Daniel. Yes. Ó sọ fún mi, ó ní ẹ̀ ní pé gbogbo nǹkan tó ní, òun ló máa jogún ẹ̀.
Okay. Well, hi, Professor Olafenwa Joshua Makinde, hereby will all my properties, both home and abroad, to my only son, Olamiposi Daniel, from Gbọ́njúmọ́lá Salako.
Very good. So, èmi náà wá keep words mi sìn.
Thank you.
I will not kill you.
Thank you so much.
Ṣùgbọ́n, you can't go without punishment.
Oh, oh, ah! Stop that! Gbọ́njúbọ́lá, drop your gun.
Please do. Don't.
Me to shoot you. Ojúbọlá, má fi tí ò tó nǹkan bàtà rẹ jẹ́. You're just 35 years old. You can still make something good out of your life.
Drop your gun.
Please let me go. Ojúbọlá.
Ọ̀gá ọlọ́pàá ìwà ń bẹ̀ ìgbà tó rán mi lọ sí ẹ̀wọ̀n ọdún 10. Inú ọgbà ẹ̀wọ̀n náà ni mo ti kọ́ pé èèyàn lè tún ẹjọ́ dá. Take. That has the truth in it. I was sent to prison for a crime I did not commit. For an offense I did not commit. Bóyá eléyà jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọkùnrin tó wà níta tó ń fi ipò àti owó ṣobìnrin bó ṣe wù wọ́n. His name is Olamiposi Daniel Akin. Ó wà pẹ̀lú ìyá mi ní nọ́mbà 9 Alhaja Majekodunmi Street, Abẹ́òkúta.
Olabode, you are the first guy I am attracted to. My first date, my first love, my first kiss, my first boyfriend. My only prayer is that you will be the last and the only one. I love you.
Baby, I have seen the picture of our glorious future. I have seen the vision of our beautiful mansion. I have seen a better tomorrow, void of pains and sorrows. I promise to love you always and forever.
Ọlábọ̀dé Fọláṣayọ̀ Johnson. Ó mi ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n eégún bọ́lá jẹ́. Má bínú wípé mo pẹ́ o. Mo ṣẹ̀ṣẹ̀ jẹ èrè àìgbọ́ràn mi tán ni. Mo ti ń bọ̀ wá bẹ́ẹ̀ láti dá gbogbo àrà tá a dá lé ayé. Ìyẹn tí ayé tuntun bá wà. Ṣùgbọ́n tí ò bá sí ayé tuntun, á jẹ́ wípé a pàdé ní ìtẹ́ ìdájọ́. Promise you I love you forever.
Take the gun! Hey! Call ambulance! Call ambulance!